A tún ti wà ní àsìkò yẹn nínú ọdún tí a máa ń ṣe ìkìlọ̀ àti ìpolongo ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ káàkiri àgbáyé. Ní gbogbo ọjọ́ 28 oṣù keje nínú ọdún ni a máa ń ṣe ìpolongo yìí kárí ayé. Ìpè àwọn àjọ tó ń gbógun ti àrùn lágbàáyé, WHO, ìpè wọn là ń jẹ́ o. Wọ́n fẹ́ ká ṣe gbogbo ìpolongo yìí kó dé ọ̀dọ̀ gbogbo èèyàn lágbàáyé. Dídẹ̀ ni wípé àrùn ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, hepatitis, òun ní ìkọkànlá ní gbogbo ayé tó máa ń gbẹ̀mí àwọn èèyàn. Ṣùgbọ́n ìtàn gbogbo kì í sé lórí alábàáhùn. Ohun tó dunni jù ńbẹ̀ ni pé ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní tí wọn ò mọ̀ pé wọ́n ní, ó dẹ̀ wá ń gbẹ̀mí wọn nítorí pé ó ń fa jẹjẹrẹ, ó ń fa kí ẹ̀dọ̀ kó súnkì. Àwọn àjọ WHO tó ń pè wá, wọn ò lè dá ṣe náà ṣe pé àwa pé káwa náà fẹnu sí. Àwa náà ta fẹnu sí, àwa náà ò lè dá ṣe tẹ́yìn náà bàbá wa dá sí. Nítorí ẹ jọ̀ọ́, ṣe rí fọ́nrán yìí, ẹ kọ́kọ́ bá mi tẹ fẹ́ràn. Tẹ bá bá mi tẹ fẹ́ràn, wọ́n á máa fi hàn àwọn èèyàn tó pọ̀. Tí àwọn èèyàn tó pọ̀ bá rí, tẹ́yìn náà pín, gbogbo wa la máa jàǹfààní. Àkọlé tọdún yìí òun ni hepatitis, let's break it down. Hepatitis, ẹ jẹ́ ká fọ́ sí wẹ́wẹ́. Kí la fẹ́ fọ́ sí wẹ́wẹ́? A fẹ́ fọ́ àwọn nǹkan tó dàbí òkè ìṣòro níwájú àwọn èèyàn nípa ṣíṣàyẹ̀wò, nípa gbígba abẹ́rẹ́ àjẹsára àti nípa gbígba ìtọ́jú fún àwọn tí ó ti ní. A fẹ́ fọ́ sí wẹ́wẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa sọ pé èmi ò mọ ibi tí màá ti ṣàyẹ̀wò, èmi ò lówó tí mo fẹ́ fi gba abẹ́rẹ́ àjẹsára o. Ó dẹ̀ wá jẹ́ nǹkan tí ó ṣeni láàánú nítorí pé èló labẹ́rẹ́ àjẹsára tí ẹni yẹn wá fẹ́ jẹ́ kí jẹjẹrẹ mú òun nítorí wípé kò fẹ́ gba abẹ́rẹ́, kò lówó abẹ́rẹ́ àjẹsára. Ṣé ẹ mọye tí wọ́n fi ń tọ́jú jẹjẹrẹ? Tá bá wá sọ pé hepatitis, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀dọ̀ tó wú. Ṣùgbọ́n èwo là ń polongo nínú àwọn hepatitis yìí? Òun ni àwọn tó yẹ pé kòkòrò àìlèfojúrí ló fà wọ́n. Kì í ṣe gbogbo hepatitis la nílò láti polongo ẹ̀. Ìdí dẹ̀ ni wípé èyí tí kòkòrò àrùn ń fà nìkan ló máa ń tàn láti ọ̀dọ̀ èèyàn kan sí ọ̀dọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n ṣe rí àwọn hepatitis tó kù, kò ń ràn láti ọ̀dọ̀ èèyàn séèyàn. Fún àpẹẹrẹ, bí ẹ̀dọ̀ èèyàn bá wú nítorí pé ó mu ọtí àmujù, òun ló ní ẹ̀dọ̀ ẹ̀, kò lè kó ran ẹlòmíì. Bí ẹ̀dọ̀ èèyàn bá wú nítorí pé ó mu àgbo àbí ó lọ ń kó paracetamol jẹ bó ṣe wù, kò lè kó ran ẹlòmíì. Ṣùgbọ́n ṣe rí èyí téèyàn lè kó ran ẹlòmíì yẹn, àwọn náà ń pè ní viral hepatitis. Márùn-ún dẹ̀ ni wọ́n: A, B, C, D àti E. Ṣùgbọ́n gbogbo wọn kọ́ la máa sọ̀rọ̀ ẹ̀ torí pé gbogbo wọn kọ́ ni wọ́n burú báyẹn tó ń gbẹ̀mí èèyàn. Ṣùgbọ́n ṣe rí A àti E, ìkíní àti karùn-ún, a máa kọ́kọ́ fi àwọn yẹn lẹ́nà. Ìdí dẹ̀ ni wípé tí wọ́n bá ti mú èèyàn téèyàn ti borí ẹ̀, wọ́n ti lọ́n tiwọn nìyẹn. Wọn ò kí ń fa jẹjẹrẹ, wọn ò ń fa kẹ́dọ̀ súnkì. Ìkẹrin, D, a ní sọ̀rọ̀ nípa yẹn náà nítorí pé arọ ni, kò lẹ́sẹ̀. B ló máa ń gbè pọ̀n. Tí ò bá ti sí B, kò sí D. Nítorí ẹ̀, gbogbo tẹ́ bá ṣe láti dáàbò bo ara yín lọ́wọ́ B, ó máa dáàbò bò yín lọ́wọ́ D. Ó wá kù méjì. Ṣe rí ní gbogbo àgbáyé, hepatitis B àti C yìí, àwọn èèyàn bíi 280 million ni wọ́n ń gbé pẹ̀lú ẹ̀ lágbàáyé. Àwọn èèyàn tó ní hepatitis B, tí wọ́n bá jẹ́ mẹ́rin, ẹyọ kan nínú wọn ló máa mọ̀ pé òun ní, torí àwọn èèyàn ò lọ ń ṣàyẹ̀wò. Àwọn tí wọ́n ní hepatitis C, tí wọ́n bá jẹ́ mẹ́ta, ẹyọ kan nínú wọn péré ló mọ̀ pé òun ní. Àwọn tó kù kan ń tàn káàkiri fún àwọn èèyàn ni. So hepatitis B àti C yìí la máa wá sọ̀rọ̀ lé lórí. Wọ́n máa ń gba ẹ̀mí àwọn èèyàn tó tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ 2 lọ́dọọdún. Ní ọjọ́ kan, obìnrin kan wọlé sí yàrá ìgbàlejò dókítà. Wọ́n wá mú ọmọ kan dání tí wọ́n fẹ́ ṣe láàánú torí wípé wọ́n gba ọmọ yẹn sọ́dọ̀ láti máa tọ́jú ẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe wọlé, ọmọ yẹn wọ ìbòmú. Wọ́n wá ní à ó ń wúkọ́ àbí? Wọ́n ní rárá o, kò wúkọ́, ó ti ní ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, hepatitis B. Mo ní à kí wá ní ìbáṣepọ̀ nínú ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ àti ìbòmú? Wọ́n ní wọ́n sọ wípé gbogbo omi ara wọn ò gbọ́dọ̀ kan tiwa lára. Òótọ́ ni o, ṣùgbọ́n kì í ṣe bí ẹ̀yin ṣe gbé yẹn. Ṣe rí ẹni tó bá ní ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, ibi tá a ti kó rè, a lè kó láti ara omi ara wọn àti ẹ̀jẹ̀ wọn, ṣùgbọ́n kì í ṣe pé bóyá a kàn fara kàn wọ́n báyìí, òógùn wọn wá kan tiwa àti wá ní rárá, àbí itọ́ wọn ó wá ta sí wa lára àti wá ní rárá. Kò burú tó yẹn. A lè bá wọn jẹun, a lè bọ̀ wọ́n lọ́wọ́, a lè fà wọ́n mọ́ra, ká dì mọ́ wọn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ibi téèyàn ti lè kó rè, bóyá èèyàn lọ ní ìbálòpọ̀ tí wọn ò dáàbò bò pẹ̀lẹ́ni tó ní, àbí obìnrin tó lóyún tó wá bí ọmọ, ó lè fún ọmọ ẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ bí yẹn, àbí ẹni tó gba ẹ̀jẹ̀ sára, ẹ̀jẹ̀ tí wọn ò ṣe àyẹ̀wò ẹ̀ dáadáa tó gbà sára, ó lè ní.
Tàbí níbi tí àwọn èèyàn ti lọ ń pín abẹfẹ́lẹ́ tí wọ́n jọ ń lò ó. Ṣe mọ̀ pé àwọn ẹlòmíì wọ́n máa lọ ṣe tattoo sára, tàbí àwọn tí wọ́n ṣe microblading, irú yẹn tí wọ́n bá ti lò fẹ́yàn kan tó ní, tí wọ́n tún wá lò fún yín láì ṣe wípé wọ́n fọ kinní yẹn dáadáa, ó ṣeé ṣe kí ẹ ní. Àbí kéèyàn lọ mú brush ẹni tí ó ti ní kó lọ fi fọnu, èèyàn lè ní. Àbí kó pé èèyàn lọ sílé bábà nísìn, àbí ilé onídìrí, o ò mú abẹ́rẹ́ tiẹ̀ dání, àbí o ò mú clipper tiẹ̀ tán máa fi bá ẹ gẹrun ẹ dání, ó lọ ń lo èyí tí gbogbo ayé ń lò, ó lè ní. Àbí àwọn tó máa ń pe àwọn kankan wá bá wọn gé èékánná, nǹkan tí gbogbo ayé ń lò yẹn náà ni wọ́n wá fi báwọ̀ náà gé èékánná, wọn ò dẹ̀ wá mú kinní yẹn kí wọ́n sterilize ẹ̀ dáadáa. Nǹkan táwọn pè sterilization yẹn ò ṣe sterilization o. Ṣe wọn pé àwọn kan máa da spirit, methylated spirit sí wọn á láwọn ti fọ̀. Rárá o, bẹ́ẹ̀ kọ́ o. Autoclaving òun ni proper sterilization fún nǹkan báyẹn. Autoclaving kì í ṣe nǹkan tẹ́ ẹ lè rí ṣe lẹ́gbẹ̀ẹ́ títì o. Ilé ìwòsàn náà ti ń ṣe autoclaving. Ìyẹn gangan ni proper sterilization, ni pé wọ́n pa kòkòrò inú nǹkan yẹn. Nítorí ẹni tó lọ ń ya tattoo, tó gbérun ẹ̀ lọ sílé onídìrí tí ò má abẹ́rẹ́ tiẹ̀ dání, àbí tó lọ ń gerun, gbogbo àwọn yẹn wọ́n wà at risk, gbogbo wọn ni wọ́n lè ní. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí wọ́n wọ ìbòmú. Ìbòmú ò ní nǹkan kan ṣe pẹ̀lú hepatitis. Ẹ bọ̀ wọ́n lọ́wọ́ freely, ẹ dì mọ́ wọn freely. Ẹ̀hẹ́n, ṣó ti yé yín báyẹn? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìgbésẹ̀ wo la máa gbé? Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò bóyá o ní àbó ní. Níbo la ti fẹ́ ṣe àyẹ̀wò? Tó ráwọn èèyàn á ní àwa àmọ́ ibi tá a ti fẹ́ ṣe àyẹ̀wò. Ẹ lọ sí ilé ìwòsàn ìjọba ìbílẹ̀ tàbí ti ìpínlẹ̀ tàbí ti àpapọ̀. Ẹ lọ sí ilé ìyẹ̀jẹ̀wò wọn kẹ́ lẹ fẹ́ ṣe test hepatitis B àti C, wọn á bá yín ṣe. Kò dẹ̀ wọ́n o. Láàárín 1,000 náírà sí 5,000 ẹ ti ṣàyẹ̀wò yẹn. Tí ó bá wá jẹ́ wípé ẹ̀yin ò fẹ́ wọ inú ilé ìwòsàn, ẹ lọ sí àwọn ilé ìyẹ̀jẹ̀wò aládàáni, wọn á ṣe fún yín. Kò dẹ̀ pẹ́ o. Àyẹ̀wò yẹn láàárín ìṣẹ́jú 10 sí ìṣẹ́jú 15 ẹ ti ṣe tán, ẹ ti gba èsì yẹn, ẹ ti lọ. Èsì yín bá wá dé tó máa sọ pé ẹ ní o, ẹ̀hẹ́n, mo bá yín yọ̀, ẹ lọ gba abẹ́rẹ́ àjẹsára fún èyí tí ó jẹ́ B yẹn. Èyí tó jẹ́ C yẹn, ìyẹn ò lábẹ́rẹ́ àjẹsára. Bí tẹ́ fẹ́ gba abẹ́rẹ́ àjẹsára fún, ẹ lọ sí ilé ìwòsàn ìjọba ìbílẹ̀, wọ́n máa ń sábà ní níbẹ̀. Tí wọn ò bá wá níbẹ̀, àwọn ilé ìwòsàn àdáni míì gan máa ń fún àwọn èèyàn. Àwọn ilé ìwòsàn ìjọba àpapọ̀ náà míì wọ́n máa ń fún àwọn èèyàn. Tẹ́ bá jẹ́ àwùjọ èèyàn tó pọ̀, ẹ lè pe dókítà tàbí kẹ́ pe àwọn tó ń tà kí wọ́n wá fún yín ní abẹ́rẹ́ yẹn ní àwùjọ yín. Ó lè jẹ́ ní inú ilé ìjọsìn yín tàbí ní àdúgbò yín tàbí ní ọjà yín. Ẹ lè gbà báyẹn. Nísìnyí tí wọ́n bá sọ pé èèyàn ní nǹkan, tó bá jẹ́ pé C lẹ ní, ìyẹn náà ó ní ìwòsàn o. Of course, àwọn oògùn ẹ̀ wọ́n, ṣùgbọ́n nínú kéèyàn dúró kí jẹjẹrẹ mú tàbí kó tètè ra oògùn tó wọ́n kí hepatitis yẹn lọ, èwo ló dáa jù? Nítorí ẹ̀ tó bá jẹ́ hepatitis C, ẹ tètè lọ gba ìwòsàn lóní kíákíá. Tó bá jẹ́ hepatitis B ńkọ́, ìyẹn ó ṣe tọ́jú ṣùgbọ́n kò ní ìwòsàn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni yẹn máa máa lo oògùn yẹn títí ayé ni. Nítorí náà a kì í tètè bẹ̀rẹ̀. A máa ń wo àwọn nǹkan kan wípé báwo lẹ̀dọ̀ ẹ̀ ṣe rí, báwo ni èsì àyẹ̀wò ẹ̀ tó kù ṣe rí, ṣé báwo ni kòkòrò yẹn ṣe pọ̀ tó lára ẹ̀. Àwọn nǹkan tá a máa yẹ̀wò nìyẹn ká tó sọ pé ó yá bẹ̀rẹ̀ àbí ní sùúrù díẹ̀, má ti bẹ̀rẹ̀. Tí dókítà ẹ bá wá sọ fún ẹ pé kò tíì tó àsìkò tó máa bẹ̀rẹ̀, ìwọ náà ní sùúrù, farabalẹ̀. Kó máa wá ní gbogbo ìgbà tí dókítà bá sọ pé kí o wá, kó o lè máa ṣe àyẹ̀wò yẹn ní gbogbo ìgbà tí wọ́n bá sọ pé kó ṣe, kó o lè mọ̀ bóyá ó ti wá yá nísìnyí láti gba ìtọ́jú tàbí kò tíì yá. Ṣẹ́rí, mi ò lè dáhùn gbogbo àwọn ìbéèrè yín tán lórí hepatitis ní ìjókòó ẹ̀kan yìí. Ṣùgbọ́n tó bá di ọjọ́ 31 oṣù yìí, oṣù keje, ní aago 6, ẹ jẹ́ ká pàdé lórí ìkànnì Clinic Annex ní Facebook. Màá dáhùn gbogbo ìbéèrè tẹ́ ní lórí hepatitis láàárín aago 6 sí aago 7. Ẹ jẹ́ ká sáré dáhùn gbogbo àwọn ìbéèrè tẹ́ ní. Ẹ lè fi àwọn ìbéèrè yẹn ránṣẹ́ ṣáájú ìgbà yẹn. Ẹ dẹ̀ lè pè sórí ètò, ẹ lè máa kọ wọ́n sórí ètò kí mo máa dá yín lóhùn. Ẹ máa máa kọ àwọn ìbéèrè yẹn, màá máa dá yín lóhùn lórí ètò yẹn ní ọjọ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ kí fọ́nrán eléyìí kó rìn gan, kó rìn gan, nítorí pé àwọn èèyàn nílò láti gbọ́. Ìṣítí tèmi nìyẹn o. Dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ́ ló bá yín sọ̀rọ̀ lórí ètò wa Yàrá Ìgbàlejò Dókítà. Títí dìgbà míì tá a máa tún fi ríra lórí ètò yìí, ẹ lọ ṣàyẹ̀wò kẹ́ ẹ lè mọ̀ bóyá ẹ ní àbẹ́ ẹ̀ ní. Tẹ́ ẹ bá ní, ẹ lọ ṣe, ẹ lọ gba abẹ́rẹ́ àjẹsára o. Ẹ ṣeun, ó dàbọ̀.